Mulikan la yanbaghi li ahadin min ba'di, kó o sì fi ta mí lọ́rẹ ọlá, ipò, ìfọ̀kànbalẹ̀, ìgbé ayé ìgbádùn tó jẹ́ pé ọlá yìí kò tún ní tọ́ sí ẹlòmíì mọ́ lẹ́yìn mi. Ntí ó tì síwájú òun ni àforíjì Ọlọ́run ọba àlekè ọlá. Ọlọ́run wa pa gbogbo wa pátápátá, Ọlọ́run pa wá láṣẹ ní Suratu Fussilat, ìyẹn Quran 41 aya ẹlẹ́ẹ̀kẹfà. Ọlọ́run ọba àlekè ọlá sọ yìí pé fastaqimu ilayhi, ẹ̀yin èèyàn, ẹ dúró déédéé pẹ̀lú ọba tí ó dá yín, wastaghfiruhu, ẹ sì wọ ọba tí ó dá yín yìí, ẹ wà ní aláforíjìn. Lẹ́yìn eléyìí, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadisi kudusi ó sọ yìí pé ya ibadi, mo pe ẹ̀yin ẹrú sìn mi, innakum tukhti'una bil-layli wan-nahar, ẹ máa ń ṣẹ̀ Ọlọ́run ọba àlekè ọlá, ẹ máa ń dẹ́ṣẹ̀ lóru àti lọ́sàn-án, wa ana aghfiru dhunuba jami'an, èmi Ọlọ́run sì rèé, mo máa ń fi orí gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá, mo máa ń fi jìyàn ni. Fastaghfiruni, ẹ wá mi ní aláforíjìn, aghfir lakum, màá forí ẹ̀ṣẹ̀ jìyìn. Kí ọmọnìyàn kó lè mọ pàtàkì tí ń bẹ fún ìwọ Ọlọ́run ọba àlékè ọlá ní aláforíjìn. Eléyìí ni ó jẹ́ ká lọ síbi àwọn àǹfààní tí ń bẹ níbi kí ẹ̀dá kó máa tọrọ àforíjìn nígbàdégbà àti ní àsìkò dé àsìkò. Ní àkọ́kọ́, àǹfààní tí a rí kan jẹ níbi ká máa tọrọ àforíjìn yóò jẹ́ okùnfà pípa àwọn ẹ̀ṣẹ̀ wa àti àwọn àṣìṣe àti àṣìṣe wa, yóò jẹ́ okùnfà píparẹ́. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ nínú àdìsí kudusi tí a kà tán ní ìsìn wípé fastakfiruni, ẹ wá mi ní aláforíjìn, aghfir lakum, màá forí ẹ̀ṣẹ̀ yín jìn yín. Bákan náà ni Ọlọ́run bá lékè ọlá sọ ní Suratu Nisa àyà ẹlẹ́ẹ̀kẹ́, Quran 4 àyà 110, Ọlọ́run ní wa man ya'mal su'a, ẹni tó bá hùwà Abú, tó hùwà ìdá, tó hùwà ẹ̀ṣẹ̀, tó ṣe ní tí Ọlọ́run ní ọmọ ṣe, aw yadhlimu nafsahu, àbótí ẹ̀ ṣe àbòsí ẹ̀mí ara rẹ̀, summa yastaghfirullah, lẹ́yìn ìgbà náà lọ́wọ́ awọ́ Ọlọ́run ní aláforíjìn, yajidullah ghafuran Rahima, yóò rí Ọlọ́run ní aláforíjìn àtẹni tí máa kẹ́ni. Nínú àwọn àǹfààní tí ń bẹ nínú kéèyàn máa tọrọ àforíjìn òun ni pé tí Ọlọ́run bá ti sọ pé ẹni tí ò tọrọ àforíjìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti dẹni ìyà lọ́dọ̀ òun Ọlọ́run ọba àlékè ọlá, Ọlọ́run ọba àlékè ọlá yóò sì gbé ìyà yẹn, yóò gbé furu ẹni bẹ́ẹ̀ ru. Ọlọ́run ọba àlékè ọlá ń sọ ní Alukur'an, ìyẹn Quran 8 aya 33, Ọlọ́run ní ma kana Allah mu'adhibahum wa hum yastaghfirun. Ọlọ́run ọba àlékè ọlá kò du onídùú ẹni tó fẹ́ máa fìyà jẹ àwọn ẹ̀dá lókùrúgbà tí wọ́n bá ń wá Ọlọ́run ọba àlékè ọlá ní aláforíjìn. Eléyìí ń sọ fún wa yìí pé nínú wàhálà àti inú àgàjà àti inú fìtínà èyí tí a wà nú ẹ̀ lónìí ní Nàìjíríà, tó jẹ́ yìí pé ọ̀gọ̀ọ̀rọ̀ ló ti jákàn wípé òun lè jèrè ọmọ nínú ìsẹ̀mí ayé, ọ̀gọ̀ọ̀rọ̀ ló ti jákàn wípé iṣẹ́ tó òun ṣe yìí òun lè ní àlùyọ níbẹ̀, ọ̀gọ̀ọ̀rọ̀ ti jákàn wípé bóyá lòun tiẹ̀ lè là nínú ìsẹ̀mí ayé òun, ọ̀gọ̀ọ̀rọ̀ jẹ́ wípé ó ti wò pé àìsàn yìí òun lòun ọ̀bà déwájú Ọlọ́run ọba àlékè ọlá, àtọ́nìyànra àwọn fìtínà àtàwọn wàhálà èyí tó jẹ́ wípé bá a ṣe ń bọ́ nù kan bẹ́ẹ̀ là ń kó nù mí, bá a ṣe ń bọ́ nù kan bẹ́ẹ̀ là ń kó nù mí. Nínú tó lè là wá kúrò nínú fìtínà àti wàhálà yìí, ìkànnú ẹ̀ òun ni ká mọ̀ wípé ẹrú ẹlẹ́ṣẹ̀ ni wá, ká sì wọ Ọlọ́run ọba àlékè ọlá ní aláforíjìn. Ní ẹ̀rí sí eléyìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith tí Abdullahi ibn Abbas tí ó gbà wá, ó sọ pé Ànábì wa Muhammad sọ báyìí wípé man lazima li istighfar, ẹnikẹ́ni tó bá dún ní mọ́ gbólóhùn ìsẹ̀rí tútù bá lọ bá Ọlọ́run tí ń tíṣà ń wí ní gbogbo ìgbà ní gbogbo àsìkò, ja'ala Allahu min kulli diqin makhraja. Irú ẹni bẹ́ẹ̀ tó bá wà nù fún pínpín, tó wà nù àdánwò, tó wà nù fìtínà, tó wà nù àgàjà, ó ṣiṣẹ́ kọ̀ lákòjọ, ó ṣiṣẹ́ kò rówó gbà, gbogbo bí ṣe ń nawọ́ mélèé òun ni ọ̀bọ sí, bí ṣe ń lù ú bẹ́ẹ̀ ni òdùn. Irú ẹni bẹ́ẹ̀ tó bá dún ní mọ́ gbólóhùn astagafurullah tí ń ṣe ń gbogbo gbà, Ọlọ́run ní òun ó ṣe ibùjáde kúrò nú àdánwò, Ọlọ́run lòun ó ṣe fún un. Wa min kulli ham, ẹlòmíì àkọlé kan ni, kódà ọ̀sùn ẹlòmíì di ọlọ́dẹ orí torí rẹ̀ dàrú, tó bá fi ilẹ̀ díẹ̀ yóò tún sọ́wọ́, Tó bá fi ilẹ̀ díẹ̀ yóò tún sọ́wọ́, tó wá di oúnjẹ fún àwọn èèyàn nínú ìlú. Tó bá fẹ́ bọ́nú àdánwò yìí, nítorí yẹ kó gbámú ni pé kó sẹ́ni túbà lọ bọ́ba tí ń jẹ́ Allah. Lẹ́yìn eléyìí, nínú tí àdìsí wí ni wípé warazaqahum, Ọlọ́run ó tún wá ṣe ìjẹ ẹ̀mú fúnru ẹni tó bá dún ní mọ́gbólóhùn astagfirullah. Ọlọ́run ó máa ṣe ìjẹ ẹ̀mú fún min haythu la yahtasib, níbi tó ń gangan ò ti lérò. Àṣé eléyìí ní ń sọ fún wa àṣírí ń tàn bàbá wa ń lò níjó ní tí wọ́n fi ń sọ yìí pé owó àwọn àáfàá àbí àwọ̀ lọ́wọ́, àṣé wọ́n dúnrín mọ́ ìmọ̀ tọrọ àforíjìn ẹ̀ṣẹ̀ ni. Ọlọ́run bá lékè ọlá wá ń ṣèjẹ́ ẹ̀mú fún wọn níbi táwọn gan ò ṣe kí ni o tí wọn ò ti lérò. Nínú àwọn àǹfààní èyí tí a rí kan jẹ níbi ká máa ṣe astagfirullah ní gbogbo ògbà àti ní gbogbo àsìkò, ó ní ọ̀rọ̀ tí Ọlọ́run ọba àlékè ọlá tí ó sọ fún wa nínú Suratu Nuh, ìyẹn Quran 71 aya ẹlẹ́ẹ̀kẹwàá sí ẹlẹ́ẹ̀kejìlá. Anabi Nuhu aleyhi salatu wa salam, nígbà tí Ọlọ́run rán sí àwọn èèyàn rẹ̀, gbogbo nǹkan dojúrú, eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́, ìyàn bẹ́lẹ̀ àti jẹ àti mu ó di rántó, ó di wàhálà, ó di fìtínà. Anabi Nuhu aleyhi salatu wa salam ó sì ń pe àwọn èèyàn rẹ̀ pé kí ẹ gbọ́ Ọlọ́run ọba àlékè ọlá gbọ́, wọn ò gbọ́ Ọlọ́run gbọ́. Báwọn èèyàn sọ kọ tí ikú sí tọlọ́run ní ìsìn gẹ́lẹ́ àbí jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ náà nígbà alẹ́ ànábì Nuhu aleyhi salatu wa salam, ìwọ̀n sọ fún wọn gbà náà pé faqultu istaghfiru rabbakum, ẹ̀yin èèyàn ẹ wọ Ọlọ́run ọba yín ní aláforíjìn, innahu kana gaffara, torí pé ilẹ̀kùn gbígba tútú bá yín, ilẹ̀kùn sílẹ̀ báyìí, Ọlọ́run ọba àlékè ọlá ọba tí máa forí jìn ẹ̀dá ni. Tẹ́ ẹ bá ilé sẹ́yìn túbà yín lọ bọ́lọ́run ọba àlékè ọlá, tọ́lọ̀ ń bá ilé gba tútú bá yín, àwọn tí ó ṣẹlẹ̀ rèé. Àkọ́kọ́ ni wípé yursilu samaa alaykum midrara, àwọn òjò òdùnnú, òjò fọkànbalẹ̀, òjò tí ò ní wọlé, òjò tí ò ní gbéni lọ, Ọlọ́run ọba àlékè ọlá ní ìmọ̀ ọ̀rọ̀ lé yín lórí. Wọ̀yẹ̀mdúdùkún bí amwali wa banin, dúkìá yín kò ní jẹ́ dúkìá lásán, àlùbáríkà ọmọ wà ń bẹ̀. Wa banin, àwọn ọmọ yín wọn ò ní jẹ́ ọmọkọ́mọ. Lónìí 99% ọmọ tí ń bẹ nù ìlú òun lọ́jọ́ ọmọkọ́mọ, àmugbó, olè, oníwọ̀kuwọ̀, àtàyèmọ́yé àwọn fìtínà àtàwọn wàhálà èyí tí wọ́n ń bílẹ̀ káàkiri inú ìlú. Tẹ́ ẹ bá ti ń tọrọ àforíjìn, Ọlọ́run ọba àlekè ọlá ní òun ó fún yín láwọn ọmọ àlùbáríkà àti dúkìá àlùbáríkà. Wa yaj'al lakum jannat, Ọlọ́run ọba àlekè ọlá ní màá tún wá sí àwọn ọgbà àdẹ̀ra fún yín. Ìyẹn àwọn ọgbà àdẹ̀ra tó yẹ pé oníranran tẹnu jẹ tẹnu mu lẹ́sọ, Ọlọ́run ọba àlekè ọlá ní màá ṣe fún yín. Wa yaj'al lakum anhar, ní ìsìn òjò dá kọ̀dá kò tí ì pẹ́, àwọn èèyàn ti ń rúbà fún káàkiri, ọ̀dá ti dé, oníkálukú ti ń sáré, a lè wẹ̀ gbádùn, a lè fọṣọ gbádùn, kódà a lè fọnu gbádùn. Ọlọ́run ọba àlekè ọlá ní àwọn odò yàtọ̀ sí àsìkò òjò, Ọlọ́run ọba àlekè ọlá ní màá jẹ́ kó máa wáyé ní àsìkò dé àsìkò àti ìgbà dé ìgbà tí ẹ bá ń tọrọ àforíjìn. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, mímọ́ tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá ọmọ pàtàkì bọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bóyá jẹ́ pé Ọlọ́run ọba àlekè ọlá ó ti ṣe àdéhùn fún pé gbogbo ohun tí ó dá lẹ́sẹ̀ tó ń ti bá a ṣe mọ̀ kánà bí Ọlọ́run ọba àlekè ọlá ò ní dẹ́sẹ̀, gbogbo ẹ̀yàn yẹn Ọlọ́run ló ń tó forí ẹ̀jìn tó ń ti bẹ́ẹ̀. Ànábì sọ fún wa sallallahu alayhi wa sallam yìí pé ó kéré tán nígbà 100 lójúmọ́ àbí ńgbà 70 lójúmọ́, ànábì ló máa wọ Ọlọ́run ọba àlekè ọlá ní aláforíjìn. Kí ni tiẹ̀ ìwọ àfà? Kí ni tiẹ̀ ìwọ ẹlẹ́hà? Kí ni tiẹ̀ ìwọ ọmọ ìyá mi mùsùlùmí tó wá lérò pé ìwọ lọ dáa jù àbí ìwọ lọ mọ́ jù, ò ní wọ Ọlọ́run ọba àlekè ọlá ní aláforíjìn. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, àwọn àsìkò kan ń bẹ tó pàtàkì tó yẹ kí ọmọnìyàn kó dúnrín mọ́ ìmọ̀ wọ́lọ̀ ní aláforíjìn yàtọ̀ sí gbogbo ìgbà àti gbogbo àsìkò. Nínú rẹ̀ òun ni ẹ̀yìn ìgbà tí a bá ti ń kí àwọn ìrun tán, ìrun àsùbá ni o, ìrun àìlà ni o, tí èdè ìrun ìṣá ọ̀ranyàn òun ni kí a máa wọ́lọ̀ ọba àlekè ọlá ní aláforíjìn ní gbogbo àwọn àsìkò yìí. Nínú àwọn àsìkò tí ó pàtàkì kí ẹ̀ máa wọ́lọ̀ ní aláforíjìn nínú rẹ̀ òun ni àsìkò ètò bá gbẹ̀yìn nínú àsìkò òru, ìyẹn àsìkò tí a máa ń jẹ sàárì, àbọ̀dọ̀ máa wọ́lọ́wọ́n ọba àlekè ọlá ní aláforíjìn. Ọlọ́run mọ̀ọ́mọ̀ tí ẹ̀ tún sọ ilé nínú àlùkùrán ni, ìyẹn Quran 51 Suratu Dhariyat aya 17 sí aya 18.
Ọlọ́run sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ tí wọ́n.